Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti mú àwọn ìran tó lágbára wá o fún ìlú Amẹ́ríkà àti ìlú Iran àti ìlú Turkey àti ìlú North Korea. Wọ́n ní ṣe rí ogun tí Amẹ́ríkà ń bá Iran jà lọ́wọ́lọ́wọ́ tó ń win Iran yìí, wọ́n ní ogun yìí ò tí ì tán síbẹ̀ o. Wọ́n ní Amẹ́ríkà máa dìde ogun sí ìlú North Korea, wọ́n dẹ̀ máa dìde ogun sí ìlú Turkey. Bọ̀ àwọn rí nínú ìran yẹn pé wọ́n borí ogun North Korea, wọ́n dẹ̀ borí ogun ìlú Turkey. Bọ̀ẹ́ tó wá yani lẹ́nu bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìlú kékeré kan tí àwọn èèyàn tiẹ̀ recognize rárá, tí wọn ò tiẹ̀ ní agbára kankan rárá, àwọn èèyàn máa kún wọn lọ́wọ́ láti dojú ogun kọ Amẹ́ríkà. Wọ́n ní ìlú ìdẹ̀ máa gbé Amẹ́ríkà ṣubú o. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan. Ẹ mọ̀ pé tí bàbá Adébáyọ̀ bá ti láwọn rí àwọn ìran yìí, gbogbo ẹ̀ wọ́n máa ní kẹ́ máa kọ́ sílẹ̀. Tó bá dẹ̀ ti ń come to pass, gbogbo ẹ̀ náà máa ń refer sí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò, ẹ jẹ́ á jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy yìí lórí àwọn ìlú tí ó tún fẹ́ kọjú ìjà sí Amẹ́ríkà àti ìlú tí Amẹ́ríkà tún fẹ́ kọjú ìjà sí àti bí Ọlọ́run ṣe fẹ́ ṣèdájọ́ left and right. Ẹ jẹ́ á jọ gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀. Kẹ́yìn náà kẹ́ máa fi opinion yìí sínú comment.
This time around.
Amẹ́ríkà ń pa Iran run lọ́wọ́lọ́wọ́.
America is destroying Iran presently.
Ẹ kọ sílẹ̀ tí mo bá yín sọ yìí.
Write it down, what I'm telling you.
Wọ́n ń parun lọ́wọ́lọ́wọ́ báyìí.
They are destroying Iran right now.
Ṣé ẹ gbọ́ báyìí?
Are you hearing me?
Àbẹ́ ẹ gbọ́ news?
Or you are not listening to news?
Nobody hear news?
Nobody.
You hear news, mommy? Shocknoko. God bless you. Èmi máa ń like kéèyàn máa gbọ́ news.
I like people listening to news to know what's going on.
Ṣé wàá fẹ́ ohun tó ṣẹlẹ̀?
You know what's happening?
Wọ́n máa tó dojú kọ Turkey àti North Korea.
They will soon face Turkey and North Korea.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Wọ́n á ṣẹ́gun Turkey.
They will conquer Turkey.
Wọ́n máa ṣẹ́gun North Korea.
They will overcome North Korea.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Ṣẹ́run tí mò ń dọ́gbọ́n tó tí mò ń bá yín sọ, èmi ò sọnù ara, ọ̀rọ̀ ẹ̀mí ni mò ń bá yín sọ.
What I'm telling you, I'm not saying it in the flesh. I'm telling you in the spirit. I'm telling you things.
Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣẹ́gun àwọn tí mò ń sọ yìí,
But when they conquer these two countries in addition to Iran,
Ọlọ́run kan máa ru orílẹ̀-èdè kékeré kan dìde, á empower wọn ní agbára.
God will just empower a very small nation.
Á empower wọn ní knowledge, wisdom, understanding.
Will empower them with knowledge, wisdom, understanding.
Ṣé orílẹ̀-èdè tí ò tọ́lọ́run empower ẹ̀ tọ́hàn tóbi tọ́hàn lágbára
You see that small nation that God has empowered, that they are small.
Ọlọ́run á wá kó àwọn orílẹ̀-èdè téèyàn expect tí wọ́n
God will now pack them up with nations you least expected to fight America.
láti bá Amẹ́ríkà jà. Ẹ kọ́lẹ̀.
Write it down.
Ṣùgbọ́n mò ń bẹ̀ yín,
But I'm begging you,
mò ń bẹ̀ yín.
I'm begging you,
Ayé máa change.
The world is going to change.
Àwọn ìgbádùn kan máa fara wọn
Some enjoyment or relaxation is going to show up in the world.
nínú ayé. Ṣe rí gbádùn yẹn?
You see those enjoyments?
Ó dangerous.
They are dangerous.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ọlọ́run,
You that you are children of God,
yálà tí gbádùn yẹn bá kàn tiẹ̀ dé, ẹ kàn wò ó pé ẹ jẹ́ kí ọ̀run matter sí yín ju ìgbádùn yẹn.
When those enjoyments, when they come, make sure heaven matters to you more than those enjoyments.
Gàrí ló mú sùn lánàá, ó wá dẹni tó ń jẹ pepper soup lọ́jọ́ kejì.
Probably you ate, you took gari over the night. The next morning, you are now taking pepper soup.
Àwọn kankan máa change, ayé á tún yí padà.
Some things will change suddenly.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Bẹ̀ jíjí padà yẹn, ó léwu púpọ̀.
But that changing is dangerous.
Ka Bíbélì yín dáadáa.
Read your Bible very well.
Ẹ kà dáadáa.
Read your Bible very well.
Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín.
I beg you in the name of the Lord,
Ẹ di Ọlọ́run mú ní àkókò tí a wà.
hold on to God this time around.
Èmi ń sòótọ́ fún yín ni o.
I'm telling you the truth.
Ẹ di Ọlọ́run mú.
Hold on to God.
Ẹ jẹ́ ti Ọlọ́run.
Be that of God.
Èmi ò ní kó má lépa.
I'm not saying you should not pursue.
Ṣùgbọ́n bó o bá ṣe ń lépa ọ̀rọ̀ ara ẹ̀, lépa ọ̀run.
As much as you are pursuing your goals, your dreams, your vision, also pursue, run after heaven, make every effort to make heaven as you are running after your goals, after your dreams, after your visions.
Bó bá ṣe ń lépa pé kó dáa fún ẹ, lépa láti dé ọ̀run. Ẹ lépa láti dé ọ̀run. Ẹ wò, ẹ má kàn jọ ẹ kàn máa sọ pé gbogbo ẹ chapter owó, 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 ọrọ̀, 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 ọlá, ọlá, ọlá.
Don't let your heart just be singing about wealth.
Mi ò ní kó má lọ́lá, mi ò ní ṣùgbọ́n ọ̀run yẹn,